Orí Ọlọ́run pé Jésù ṣe. Wọ́n Jésù aláàánú wa mà ṣe é. Olùgbàlà ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. We thank you, Lord. We appreciate you. Wọ́n la gbéga, wọ́n la yìn lógo, wọ́n la ọpẹ́ wa fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó jẹ́ agbára fún wa, tó jẹ́ ibi ìsádi fún wa, èyí tó jẹ́ ibi ààbò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe, ohun tó jẹ́ pinnu pé òun ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́, ẹni mọ Ísírẹ́lì á gbé ọ ga, ẹni mọ Ísírẹ́lì á fọpẹ́ fún ọ, ẹni mọ Ísírẹ́lì á fìyìn fún ọ. Olórí ayé ó ṣé. Jésù ṣé, we thank you. Just begin to exalt him, magnify the Lord wherever you are. Let the name of Jesus our God be praised. Ẹ kí orúkọ Olúwa kó di gbígbé ga. Let's thank him for his great love towards us. Let's thank him for his great towards our life. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣé, we thank you. We exalt you. We magnify you. We honor you. Let's begin to thank him. Let's begin to appreciate him. Let's begin to honor him. Let's worship Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó máa ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára ó ṣe. Let's exalt him. Jésù ṣé. We exalt you. We magnify you. We honor you. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé, olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's thank the Lord for the blessing of God. Ẹ ká dúpẹ́ oore Olódùmarè lórí ayé rẹ ni. Let's appreciate the goodness of God. Ẹ ká dúpẹ́ àánú tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Let's thank him for the love of God towards you. Nípa oore ọ̀fẹ́ yìí. Thank you, Lord Jesus. Ẹ ká dúpẹ́ àánú yìí. Ẹ ká dúpẹ́ agbára rẹ̀. Somebody exalt him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Ẹnìkan gbé Jésù yìí ga. Jésù yóò ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣe. We thank you, God. We honor you, God. We honor you, God. We thank you, Jesus. A yìn ọ́ fún tó ń ṣe. A yìn ọ́ fún àánú ńlá. A yìn ọ́ fún agbára rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Dúpẹ́ Olódùmarè sẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì máa ṣeun. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣe. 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 Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìkàdàlàbà sí kàlàbáyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni ọmọ Ísírẹ́lì ó ṣe. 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 We thank you. We honor you. We thank you. We honor your name. A gbé orúkọ rẹ ga torí pé Ọlọ́run ni ọ́. A gbé orúkọ rẹ ga torí pé o lágbára lórí ohun gbogbo. A gbé orúkọ rẹ ga torí pé o tó bẹ́ẹ̀, o sì jù bẹ́ẹ̀ lọ. Somebody exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run lórí ayé wa, fún oore Ọlọ́run lórí iṣẹ́ wa, fún oore rẹ̀ lórí ilé, lórí ọmọ. Thank him for the blessing of God towards you, for the glory of the Lord Jehovah God towards your life, fún ìbùkún Ọlọ́run lórí ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà ó ṣé. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi gbogbo ògo fún ọ. Gbogbo ògo ó yẹ ìwọ Ọlọ́run. Gbogbo ọlá ó yẹ ìwọ Olódùmarè. We thank you. We bless you. We honor you. We worship you. Jesus, we honor you.
Jesus, we honor you. Jesus, we bless you. Ẹ ká dúpẹ́ oore yẹn. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Thank him. Thank him for the journey of today. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ìní. Ọba tó pa wá mọ́ fún ìrìn àjò ìní. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwo ṣeun. Lord, we thank you. Lord, we glorify you. Lord, we bless you. Ọlọ́run á gbé ọ ga fún ìrìn àjò òní. We worship you for today's journey. We exalt you for today's journey. In Jesus' name, our Lord, we pray. Can you people hear me? Ǹjẹ́ ẹ̀ ń gbóhùn mi? Can you hear me? Yeah, let's thank the Lord fún oore ńlá èyí tí Ọlọ́run yóò ṣe lónìí nínú ayé rẹ. Let's thank him. Ẹ jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run tí kò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí kò fìgbà kan yẹ̀ lórí ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ oore yìí. Jésù, a yìn ọ́ fún oore rẹ èyí tí ò fìgbà kan dúró, èyí tí ò fìgbà kan yẹ̀ nínú ayé wa. Thank you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run, mo yìn ọ́ fún oore rẹ nínú ayé mi tí ò fìgbà kan dúró. Fún oore rẹ nínú ayé mi tí ò fìgbà kan yẹ̀. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe fún oore rẹ nínú ayé mi èyí tí ò fìgbà kan dúró. Is blessing you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí tí ò fìgbà kan dúró, èyí tí ò fìgbà kan nínú ayé, lórí iṣẹ́ wa, lórí ayé ọmọ wa. Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe fún oore rẹ èyí tí ò fìgbà kan dúró, fún oore rẹ èyí tí ò fìgbà kan yẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oore Ọlọ́run tí ò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀ lórí ilé wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́ fún oore rẹ tí ò fìgbà kan dúró. Fún oore rẹ tí ò fìgbà kan yẹ̀ lórí ilé mi, lórí ayé ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ìdáwọ́lé mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣeun fún oore ńlá rẹ èyí tí ò fìgbà kan dúró, fún oore ńlá rẹ èyí tí ò fìgbà kan yẹ̀ lórí iṣẹ́ wa, lórí ayé wa, lórí ayé ọmọ wa, lórí ilé wa. Ọlọ́run, a yìn ọ́ fún oore rẹ èyí tí ò fìgbà kan dúró, tí ò fìgbà kan yẹ̀. Thank you. Thank him, love God towards you. Oore ọ̀fẹ́ Ọlọ́run àtẹ̀rẹ̀ fún ayé wa. Jésù, Ọlọ́run, a yìn ọ́ fún oore rẹ lórí ayé wa sẹ́, fún oore rẹ lórí ayé ọmọ, fún oore rẹ lórí ẹbí, oore rẹ lójú ojúlùmọ̀. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run ó ṣeun. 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 Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ la yìn ọ́. Thank him for the blessing of God. Thank him for the love of God. Thank him for that grace. Ẹ ká dúpẹ́ orí ọ̀fẹ́ yẹn. Orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́. Àánú ńlá, ọwọ́ agbára ńlá, ọwọ́ ògo Olódùmarè. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o, ṣé o. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Hallelujah. Orin hallelujah sọ́lọ́run. Orin, orin hallelujah o. Orin hallelujah sẹ́lẹ̀dá mi. Hallelujah. Hallelujah. Ọwọ́ rẹ dà. Hallelujah sọ́lọ́run. Fẹ́lẹ́dàá wa. Orin, orin hallelujah o.
ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ísírẹ́lì. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó lágbára tó gbà wọ́n. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o, mo yìn ọ́. Jésù á yìn ọ́. Ọba tó pọ̀ nípa tagbára, ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o, Ọlọ́run gbàlà ṣé o. Ọlọ́run, mo yìn ọ́, mo fi ọpẹ́ fún ọ, mo yìn ọ́. Olùgbàlà ṣé o. Orin hallelujah sí Ọlọ́run yìí. Olúwa, mojúbà rẹ, ìbà ọwọ́ rẹ dà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù agbára. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ. Ọwọ́ rẹ dà. Ológo dídán. Olódùmarè tó pọ̀ nípa tagbára o. Abániṣe òde ọ̀run bàbá. Adúró tẹni láyé, Olódùmarè bàbá mi. Olúwa, júbà rẹ, ìbà. Olúwa, júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù, óyá óyá. Olúwa, mojúbà rẹ. Ìbà Kábíyèsí. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ. Alágbára, óyá óyá. Óyá, Olódùmarè, ṣèyanu ayé àwọn èèyàn. Ìwọ ológo dídán, ẹlẹ́rù ní bàbá. Lift up all your praise. Kábíyèsí ńlá, alágbára gíga o. Kábíyèsí ọlọ́wọ́ gbọ́rọ̀. Olúwa, júbà rẹ, ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, Lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù, Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà máa ṣé o. Ọlọ́run ìyanu máa ṣé o. Ọba gbogbo àgbáyé máa ṣé o. That's the God that we are serving. Ọlọ́run gbogbo àgbáyé ni Ọlọ́run tàwa yìí. Is our God. Is that is your God. Ọlọ́run gbogbo ayé ni Ọlọ́run tiẹ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Wọ́n kábíyèsí gbogbo ayé. A yìn ọ́ fún tó ń ṣe. A yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa. We thank you. We exalt you. We magnify you. We honor you. We praise you. We celebrate you. We give that honor to your name. A yìn ọ́ fún iṣẹ́ rẹ̀. A yìn ọ́ fún ògo rẹ̀. A yìn ọ́ fún ẹwà rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ká orúkọ Jésù. To dip yourself, Lord. The only thing that can wash us is the blood of the Lamb. Ohun tó lè fi ayé, tó lè wẹ ayé, ẹ̀jẹ̀ Jésù yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. I want to begin to lift your voice and say, "Father, Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi." Let your blood wash me from my head to toe. Látòrí mi désàlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. That the blood of Jesus to wash, kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọkàn mi, kó wẹ̀ ayé mi. Ask the blood of Jesus to wash it. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé wa. Lift your voice that the blood of the Lamb to wash you, to cleanse you. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. The blood of the Lamb wash me. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi ní orúkọ Jésù. Ask the blood of Jesus to cleanse you. Ask the blood of the Lamb to purify your heart for the Lord. Kí Jésù kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé wa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olórí àwọn ọmọ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wọ́n ní orúkọ Jésù. Ẹ gbàdúrà. Ọlọ́run alààyè. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray and talk to God that the blood of the Lamb to wash you, that the blood of the Lamb to purify you, that the blood of the Lamb to sanctify you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi nísinsìnyí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ilé mi nísinsìnyí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé àwọn ọmọ mi nísinsìnyí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ilé mi nísinsìnyí. Lift your voice and pray that the blood of the Lamb, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ orí mi, ìwọ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ iṣẹ́ mi, ìwọ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù. Matoko takaya, madoko ladaya, lekadodokobele, bezukotontoya, ekabalaboshikia. Somebody pray. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí gbogbo àbàwọ́n, gbogbo àmìkámì, every mark, gbogbo àmìkámì tí ń bẹnu ayé mi lónìí. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí gbogbo àmìkámì èyí tí ń bẹnu ọ̀nà mi, gbogbo àmìkámì ní orúkọ Jésù nínú ayé mi, ẹ̀jẹ̀ kó parẹ́. Ọlọ́run, lanu kó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ ìwòsàn lọ́wọ́lọ́wọ́, kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ ìmúláradá, ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ ìwòsàn ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ ìwẹ̀nùmọ́. The blood of Jesus, let it begin to do the cleansing of the sins in your life. Let the blood of Jesus begin to do the cleansing of our life. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ àtúnṣe lórí ayé wa, in your life, in your home. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀ ṣiṣẹ́ àtúnṣe nínú ayé ọmọ rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù. Let the blood of the Lamb begin to wash away my sin. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí, wẹ̀ ìrìn àjò mi lónìí. Ọlọ́run, lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dáadáa ní. Call the name of Jesus. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lónìí. Let the blood wash me. Let the blood purify me. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. The blood of Jesus To cleanse you, to purify you, to sanctify. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ọmọlọ́run lánàá ó gbàdúrà. Ẹ pé orúkọ Jésù yẹn ni. Ó yá, ó yá, màmá. Ẹ̀ńdà yàlẹ́bù ṣàǹdíà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo. Purify my life, purify my home, sanctify me. Ẹ̀kabayaba sẹ́ńtẹ̀lẹ́bọ̀. Ọlọ́run lánàá ó gbàdúrà kí ẹ̀jẹ̀ náà wẹ̀ ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù mi tẹ̀. Call the name of Jesus. Ọ̀rọ̀ ayé mi yìí, Olúwa jẹ́ kó ní àtúnṣe. Ẹ kó gbàdúrà dáadáa ní ọ̀rọ̀ mi, jẹ́ kó ní àtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ ayé ti mú ayé wọn, wọ́n ti lẹ̀ mọ́lẹ̀, kò ní àtúnṣe mọ́. No, it is unrepairable. Ayé mi, ọ̀tá ti dájú ẹ̀ délẹ̀, kò ṣe é túnṣe mọ́. Mo fẹ́ ká wá gbàdúrà. Ayé ọmọ mi yìí, Olúwa jẹ́ kó ní àtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ti bà ìrìn àjò ẹlòmíì jẹ́. Ẹ pọ orúkọ Jésù yìí. Olúwa Ọlọ́run alààyè, ayé mi yìí, Olúwa jẹ́ ó ní àtúnṣe. Ẹ pọ orúkọ Jésù ní. Call the name of Jesus. Fẹ́ ká gbàládùá. Olúwa, ọ̀rọ̀ mi jẹ́ kó ní àtúnṣe, jẹ́ kó ṣeé ṣe. Olúwa jẹ́ kó ní gbogbo ń táyé bàjẹ́. Ayé tí ayé bá gba àtúnṣe, ohun tó wà júùjú èyí tí Ọlọ́run sì sọ di dáadáa. If God can make the thing that is void, that tí ò ní àtúnṣe, tí Ọlọ́run sì sọ di dáadáa. Ẹ wá porúkọ Jésù. Gbogbo ń táyé ti kàn mọ́lẹ̀ pé àkóso tó lè túmọ̀ o. Gbogbo ẹ̀ táyé ti táyé ju tiẹ̀ sómi tó ní pé kò sẹ́ni tó lè rí mọ́ o. Gbogbo ẹ̀ táyé ti dè mọ́lẹ̀ ní ẹ̀ tó ti dẹsẹ̀ mọ́lẹ̀ tó ní ò lè rìn débẹ̀ mọ́. Ẹ wá porúkọ Jésù. Gbogbo ọwọ́ tó gbọ́wọ́lé ògo, tó gbé ọwọ́ lé ìmúṣẹ ògo. Ẹ pé orúkọ Jésù. Olúwa jẹ́ kí ayé mi yìí, jẹ́ kí ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, jẹ́ kí ìdáwọ́lé mi gbogbo, Olúwa jẹ́ kó ní àtúnṣe. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní àtúnṣe. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi, ẹ gbà ládùúà. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ayé mi yìí jẹ́ kó ní àtúnṣe. Ayé ọmọ mi yìí, Olúwa jẹ́ kó ní àtúnṣe. Ilé mi yìí, níbo lẹ wà sẹ́? Ẹ porúkọ Jésù yẹn rà. Ó yẹ màmá, ẹ gbà ládùúà. Orí mi yìí jẹ́ kó látúnṣe. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ìdáwọ́lé mi yìí, Olúwa jẹ́ kó látúnṣe. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ ká ayé mi kó látúnṣe. Olúwa jẹ́ ká ayé mi kó látúnṣe. Olúwa jẹ́ kó ọ̀rọ̀ mi kó látúnṣe. Ẹ porúkọ Jésù. Olúwa jẹ́ kó ọ̀rọ̀ mi kó látúnṣe. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ ilé mi kó látúnṣe. Somebody pray that prayer. Olúwa jẹ́ ká ayé mi kó látúnṣe. Ayé mi yóò látúnṣe. Ayé ọmọ mi yóò gbàtúnṣe. Ilé mi yóò gbàtúnṣe. Ìdáwọ́lé mi gbogbo gbàtúnṣe. Somebody pray. Olúwa ṣàtúnṣe fáyé mi. Olúwa ṣàtúnṣe ní ọ̀rọ̀ mi. Olúwa ṣàtúnṣe ní ìdáwọ́lé mi gbogbo. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣàtúnṣe ńlá nínú ayé mi lónìí. Olúwa ṣàtúnṣe ńlá nínú ayé ọmọ mi lónìí. Ó yá, lórúkọ Jésù. Ó yá, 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 ó yá. Anda yadaba kusuku yaba kaba kaba. Makoto tekelebo. Olúwa ṣàtúnṣe ńlá. Agbára ńlá o. Ó dédé boko parusate. Olúwa ṣàtúnṣe nínú ayé àwọn ọmọ mi yìí. Olúwa ṣàtúnṣe. Olúwa ṣàtúnṣe nínú ayé àwọn ọmọ mi. Olúwa ṣàtúnṣe lórí ilé mi. Let God begin to repair. Let God begin to repair. Ọ̀rọ̀ mi kó látúnṣe o. Ọ̀rọ̀ mi kó látúnṣe. Ọ̀rọ̀ mi kó gbà àtúnṣe. Ó màkàdà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o, orí mi kọ́ ya. Kí ayé yín kó dìde lẹ̀, kí ìpín yín kó dìde lẹ̀, kí ayé ọmọ yẹn kó dìde lẹ̀. Let your life arise. Kí Ọlọ́run kó wá dìde fún ìgbèjà yẹn, kó wá kọ gbogbo ìjà tí ayé fi ń lọ yìí, gbogbo ìjà tí ayé fi ń lọ ayé ẹni, èyí tán fi ń lọ orí ẹni. Orí mi kọ àṣetì mi. Ó yá, ó yá, let God your life begin to reject it. Let your life begin to reject that failure.
Begin to reject that sickness. Begin to reject that disappointment. Ó yẹ orí mi kọ́ ọwọ́ rẹ̀ dà. Orí mi kọ́ ya. Orí mi kọ́ óyá óyá óyá. Orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Orí mi kọ́ sọ fún Ọlọ́run. Orí mi kọ́ óyá óyá o. Orí mi kọ́ ya. Óyá óyá. Orí mi kọ́ àìsàn. Orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Orí mi kọ́ ya. Tó o bá ké pe Ọlọ́run lórí ayé rẹ o, ó yá, sọ fún Jésù. Ó na kórì rẹ kó kọyà. Ó na kórì rẹ kó kọyà lọ́wọ́lọ́wọ́ lórí ọmọ gbogbo. Nínú ọdún yìí, ó yá ó yá. Ó kọyà yẹn sá. Orí mi kọ́ àṣetì. Orí mi kọyà àmúbọ̀. Orí mi kọyà. Ó yá ó yá ó yá o. Orí mi kọyà bàbá o. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Orí mi kọyà. Ó yá ó yá. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Ó yá, lórúkọ Jésù. Lórí ọmọ gbogbo. Ó yá, sọ ẹlẹ́dàá mi tí ó dà o. Gbogbo táyé fi lọ ayé mi o. Gbogbo táyé fi lọ ayé rẹ o. Ó yá, kọ́lọ́run kó gbà kó mú kúrò. Orí mi kọ́. Orí mi kọ́yà. Orí mi kọ́. Orí mi kọ́yà. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dà o. Ó yá, gbàdúrà nínú ọdún yìí. Ẹlẹ́dàá mi kọ́. Gbogbo ogun tó máa ń wá. Ekata yabaru sakadi bekeria. Mahura baru shekere ukaba. Mahura batuike kike brando kapide ya. Ekoto de korabate. Makote kele kete kebo. Makandeli makuroboko baya. Mesoto de kelebo. Lórúkọ Jésù. Óyá óyá. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dà o. Orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dà o. Orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dà o. Orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dà o. Ó yá, sọ fún yóò. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dà o. Orí mi kọ́ ya. Ẹlẹ́dàá mi kọ́ tí ó dà o. Orí mi kọ́ ya. Ẹ pọ orúkọ Jésù. Ẹ kó parẹ́ nú ayé mi, orí mi kọ́, I reject it. Orí mi gbọ́ ní bẹ̀ẹ̀ sí kọ ìyà yìí. Bẹ̀ẹ̀ sí kọ ohun àìrọ́mọ bí ìkọ́ dídé kó kọ́ lóró orí èèyàn ò lè kọ́ àfi tí Ọlọ́run bá bá yàn kọ́. Ẹgbẹ́ ẹlòmíràn ní pé wọ́n lórí ẹ̀ lé rí ìwé ló le. Ọlọ́run ló ń gbé ọ níjà. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ orí ẹ̀ kò sí nǹkan tí èèyàn lè ṣe fún ara rẹ̀ àfi ìmísí Ọlọ́run àtagbára rẹ̀ ó lè gbà lọ́wọ́ ogun. Ẹgbẹ́ orí ẹni ẹ le gan, orí ẹ̀ ò lè, Ọlọ́run ló pamọ́. Nígbà ẹni ẹ Ọlọ́run ló kú yọ ní ewu yẹn ni. Èèyàn lè mú Ọlọ́run sẹ́yìn bí jókòó sẹ́yìn. Kò sí nǹkan, kò ságbára tó ní. Agbára wo lèèyàn ní láti mú Sátánì wálẹ̀ níbo? Who is that person? Àfi agbára Ọlọ́run yìí náà ni. Ẹ pé orúkọ Jésù. Orí mi kọ àṣẹ. Begin to reject it. Begin to reject it. I don't know what you are passing through right now. Begin to tell Lord, I reject it. Arise, O God. Orí mi kọ lórúkọ Jésù. Tàbí ló ń sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ kọ́ nìyẹn. Pé kí Ọlọ́run bẹ́ẹ̀ kọ́. I say no to it. I say no to failure. I say no to you, spirit of disappointment. Mo kọ̀ orúkọ Jésù. Orí mi náà kọ́. Kò gbọ́dọ̀ gbà mọ́. Kò gbọ́dọ̀ gbà ṣèṣì láyè mọ́ o. Ní orúkọ Jésù. Ikú àìtọ́jọ́ lórí ọmọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù. Let your life begin to reject it. In the name of Jesus. Let your life begin to reject it. In the name of Jesus. Let your life begin to reject it. Let your life begin to reject it. Let your life begin to reject it. In the name of Jesus. That hand of that failure. Gbogbo ọwọ́ ogun yẹn. Let your life begin to reject it. Ní orúkọ Jésù. Orí yín kò bẹ̀ sí kọ̀. Ọwọ́ àṣetì ni. Ọwọ́ àmúbọ́ ni. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Let my life begin to reject it. Orí mi kò bẹ̀ sí kọ̀. Somebody pray. Pray that prayer. That your life begin to reject that failure, that sickness, that disappointment. Matoko rabate, lesoto libe, metoko lambe, lekutanderiaba, meshonto lebegabo. Somebody pray. Let your life Begin to reject that failure. Let your life in Jesus' name. We pray. Psalm 31 verse 15 says, "My time is in thy hand." Ó ní ìgbà mi wà lọ́wọ́ ìwọ Ọlọ́run. He said, "Deliver me from the hands of enemies, from them that persecute me." Olúwa, ìgbà mi wà lọ́wọ́ rẹ̀. Gbà mí lọ́wọ́ àwọn tí ń pọ́n mi lójú. Gbogbo ẹni tí Sátánì fi ṣẹ́ran lórí ayé mi. Ẹ wo every satanic agent. Gbogbo ẹni tí kò síbi tán sí o. Ó wà ní church gangan. Is in the church. Satanic agent. Ah, ó wà ní church. Kò ṣe club nìkan ló wà. Nínú church kankan wà bẹ́ẹ̀. Hallelujah. Ó wà láàrin ẹbí. Is among the friends. Ó wà ní àárín ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni. Ó wà ní ẹbí, ó wà ní, bẹ́ẹ̀ ni, ó wà ní ẹbí. Ó wà ní bẹ́ẹ̀, ó wà ní nínú ayé. Ọmọ ń ṣe òbí ẹ̀, òbí sì ń ṣe ọmọ náà. Ẹ̀mí èṣù yẹn ò máa kò mẹ́ni bọ̀, kò mọ bus stop. Àwọn ọmọ mi ní níbo, kí ni jẹ́ bẹ́ẹ̀? That spirit of Satan spirit don't really know the limit. There is no limit to anything. He is ready to go further to touch every life. Kò sẹ́ni tí ò lè jẹ́ ọmọ mi ní, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọmọ ẹgbẹ́ wo? Ó ṣe pé ọkọ náà ní kò bá my dear, my dear níbo, my dear báwo? Àìmọye. So kò ní tó ẹ̀mí ni, ẹ̀mí ni, ẹ̀mí ni, ẹ̀mí ni. Tó bá fẹ́ ṣe ni kò mọ bus stop. Kò síbi tí ò sí. Ẹ ò wá pe orúkọ Jésù. Dáadé, gbà mí. Gbogbo ẹni tá a fi ṣe ayé mi láti pọ́n mi lójú, ẹni tí Sátánì dìde fún mi, ẹni tí Sátánì gbé dìde fún ayé mi, Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Olúwa, ẹni tí Sátánì gbé dìde fún ayé àwọn ọmọ mi, Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Ẹni tí Sátánì gbé dìde fún mi, Olúwa gbàgbà ní ọwọ́ rẹ̀. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, gbàgbà lọ́wọ́ ẹ̀. Ẹni tí Sátánì gbé dìde fún ìrìn àjò mi, ẹ pe orúkọ Jésù, tó gbé dìde fún mi láti pọ́n mi lójú, ẹni tá tó yàǹda rẹ̀ fún iṣẹ́ ayé mi, gbogbo ẹnikẹ́ni tó yàǹda rẹ̀ fún iṣẹ́ àwọn ọmọ mi, ẹ fi mi dá, ẹ fọ̀rọ̀ ẹ̀dá mi, ẹ fọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀dá mi, máa yọ wọ́n lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa gbàgbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí ẹ̀rọ yẹn dìde pé ẹ fọ̀rọ̀ ẹ àbùrán mi, máa lọ jíṣẹ́ fún. Ẹ̀mí ẹ̀rọ dìde o. Ẹ̀mí ẹ̀rọ dìde níwájú Olúwa pé ọ̀rọ̀ yẹn tó ṣe, èmi á lọ ṣe. Gbogbo ẹni tó fi ṣe tá fi ṣe ayé mi náà, ẹni tó yàn dára fún, those of every satanic agent over my life nínú bí, Olúwa sọ agbára náà di asán. Olúwa bà agbára náà jẹ́. Every satanic agent over my children, ẹ pe orúkọ Jésù. Olúwa sọ agbára náà di asán. Every satanic agent in my life, in my home, gbogbo ẹni Olùgbà, in Jesus' name. Ìbúrí ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. He said, My time is in your hand." He said, gbà mí lọ́wọ́ ọ̀tá. Kò sẹ́ni tí ò ní àfẹ́ni tí ò bá lógo, except you don't carry glory. So far you are aiming for promotion, you are aiming for great things, you are aiming for blessing, you are aiming for good things in life, you are aiming to be fruitful. Talk of good things that you want. You have enemies. Number one, you are enemy of to Satan. Satan has come to be enemy because you are made in the image of God. Look at there. If number one problem, you are created in the image of God. Satan have agenda over everyone because you are made in the image of God. Láti dá ọ láàwòrán Ọlọ́run. Satan ní ìpinnu fún everybody. Ẹ̀yin kẹ̀. Because God created you to reign, to rule over him. So kò fẹ́ gbọ́. So if you want to go on his own side, at the end he's going to destroy the life and be on God's side, and he continue that. And tó wà on Satan's side, ó ti ẹgbẹ́ mo fi sínú àgbò ẹ adìyẹ tó fẹ́ pàjẹ́ already pé ẹ̀yàn ẹ má wọlé wọ́n ṣàdùn mí, ẹni tó ti capture already ni. So kò worry nípa ẹ̀ mọ́. Ó ti mọ̀ pé yámútù ló máa yá later. Hallelujah. Bẹ́ẹ̀ ni, Satan don't worry about those that serve him because he know they belongs to him. Àwọn tí ẹ̀ jẹ́ tiẹ̀. Ìjọ tó bá kọ̀ wọn á kọ̀ mú akọ̀ fẹ́ wọn lọ́jọ́ kan because he has not any good thing to offer. Kò ní ohun rere kan tó fẹ́ fún anybody. Sátánì Kò ní ohun rere kankan tó fẹ́ fún anybody. Kò ní ohun rere kan lọ́wọ́. Lift your voice and pray to God. My time is in your hand. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Olúwa, gbà mí lọ́wọ́ àṣetì yìí. I don't know what that makes you to cry. Èmi ò mọ tó mú un sọkún yẹn. Èmi ò mọ tó mú ẹ̀rù wá tàbí ìjáyà that is causing fear in your life that makes you be afraid. Ẹ pe orúkọ Jésù. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. My time is in your hand. Gbà mí, Olúwa gbà mí. Olúwa gbà mí. Lord, deliver me from that power. In the name of Jesus, deliver me from that spirit. My time is in your hand. My life is in your hand. My family is in your hand. My children is in your hand. Ikodababo shekelaba. Mandoke blando shikelebo. My life is in your hand. My life is in your hand. Orúkọ Jésù. Ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ. Open your heart to God. My life is in your hand. In Jesus' name. Our Lord, we pray. Orúkọ Jésù. Látòní lọ, mo dẹni ìdáláre. I'm free. Látòní mo dẹni òmìnira. Látòní lọ, mo dẹni ìdáláre. Olúwa, látòní lọ, mo dẹni òmìnira. Àgọ́ ara mi dẹni òmìnira o. Ní orúkọ Jésù, gbogbo ara tó dàbí irin bẹ́ẹ̀ kan gbére sára èèyàn. Yóò là máa kú ṣàkàbàyà. Ó kàbẹ́lẹ̀ ìṣàkàyà. Bẹ́ẹ̀ kan gbére dàtúyàdé kàpẹ́lẹ̀ mẹ́sìkà. Bẹ́ẹ̀ kan gbére sára rẹ̀. Lòdẹ́lẹ̀ màkúta kálí mẹ́sìkúrà. Mo di ẹni òmìnira lọ́wọ́ agbára yẹn, lọ́wọ́ àìsàn yẹn. Ekapata katayaba tekele mo shikulaba. Makulaba kutoko braga. Lesonto lemekurabade. I'm free. Mo dẹni òmìnira lọ́wọ́ agbára yẹn. Ní orúkọ Jésù. Mo dẹni òmìnira. Mo dẹni ìṣeré. Mo dẹni ìṣelógo. In Jesus' name. Our Lord, we pray. Grant the request. Say, "Lord, this is my request." Ẹ̀bẹ̀ mi rèé, Olúwa gbọ́. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi yìí. Ask the Lord answer over your request. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, dáhùn lórí ẹ̀bẹ̀ mi yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pray and ask the Lord. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi yìí. Lord, answer over my request. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi yìí. Somebody pray the Lord God of heaven to answer over your request. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run alààyè. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ yìí. Ẹ̀bẹ̀ yìí gbogbo, this request, O God. Father, answer in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹnìkan gbàdúrà. Ẹnìkan sọ fún, pray, pray. Every write up. Gbogbo ẹ tó lọ pé òun fẹ́ fi pen. I want to use a pen to destroy your life. Gbogbo ẹ tó ní pé òun fẹ́ fi pen, by pen láti bà ayé ẹni jẹ́, any write off, gbogbo olùfisùn ènìyàn tó fẹ́ kọ́ lẹ́tà nípa ẹni láti yí nǹkan dànù nínú ayé èèyàn. Olúwa sọ agbára ẹ̀dá asán. Ẹnìkan gbàdúrà, I'm talking to you now. Mò ń bọ̀ sọ̀rọ̀ ní sọ́dàdúrà dáadáa. Ẹnikẹ́ni tó bá pinnu ohunkóhun tó fẹ́ kọ́ nípa tiẹ̀ láyé láti bì mí ṣubú ọ̀tá láti fà mí lulẹ̀, Olúwa dó tì í. Ẹ̀pọ̀ gbogbo ẹnikẹ́ni tó pé ohun pen lòun á fi bá ọjà every gbogbo ohun tá tó ẹni tó fẹ́ kọ́ tó lòdì sáyé rẹ̀, ẹni tó fẹ́ kọ́ tó lòdì sí ayé ọmọ mi, ẹni tó fẹ́ kọ́ tó lòdì sórí mi, that want to write negative things about your life. Ah, pastor, kò sẹ́ni tó fẹ́ kàn kankan. Kàpálì ṣí bàbá, orúkọ Jésù, Olúwa gbá náà jẹ. Olúwa pa kìnìún yẹn lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Pa wọ́n lẹ́nu mọ́, bàbá. Ó yá, pa wọ́n lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Matoko labaka patadaba masoko tó lè gelebọ. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Àní gbàdúrà sẹ́, gbọ́ àdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Dí lẹ́nu bàbá ká léyìn, dí lẹ́nu bàbá ká léyìn. Ọ̀tá ayé tí halẹ̀ mọ́ mi, bá mi mú so. Dí lẹ́nu bàbá ká léyìn. Óyá, óyá, dí lẹ́nu bàbá ká léyìn.
Ayé tí ń halẹ̀ mọ́ ayé rẹ, tí ń halẹ̀ mọ́ ayé ọmọ lónìí, èyí tó ní pé ẹ̀bẹ̀ yìí bọ́ sí, Olúwa kó mú sùn. Ẹnikẹ́ni tó ní kó ń fẹ́ kọ̀ nǹkan pa tiẹ̀, every handwriting, gbogbo ẹni tó pinnu ká eléyìí má wọ̀nyí, òun máa òun ṣáà máa sọ nǹkan, Olúwa dójú tì wọ́n. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Ẹnìkan, gbogbo every gbogbo oró scorpion, mi máa ń kàtà ń pè àkekèé, àkekèé, gbogbo oró scorpion, gbogbo oró àkekèé, lórúkọ Jésù, kó parẹ́ lára rẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo oró àkekèé, gbogbo oró àkekèé ní ara rẹ̀, gbogbo oró àkekèé, ó parẹ́ láti sísìn lọ. You are free, you are delivered from that battle in the name of Jesus. In Jesus' name, our Lord, get that your request and tell Daddy, Lord, remember to do this for me, O God. Olúwa rántí láti ṣe eléyìí fún mi. Olúwa rántí láti dá mi lóhùn. Olúwa rántí láti gbè mí níyà. Ẹ kókọ Jésù. Olúwa rántí láti dá mi lóhùn lórí ẹ̀bẹ̀ yìí. Olúwa rántí láti ṣe eléyìí fún mi. Somebody lift it up before God. Olúwa rántí láti dá mi lóhùn. Olúwa rántí láti ṣe eléyìí fún mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run Ísírẹ́lì kó rántí láti dá yín lóhùn lórí ẹ̀bẹ̀ yẹn. Olúwa rántí láti ṣe eléyìí fún mi. Ìwọ lẹ̀kùn àṣeyọrí, ṣí lórí ẹ̀bẹ̀ mi yìí. Ìwọ lẹ̀kùn àtúnṣe, ṣí lórí ẹ̀bẹ̀ mi yìí. Ẹ pe orúkọ Jésù pé kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó rántí láti dá yín lóhùn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó rántí láti ṣílẹ̀kùn rẹ̀ kò yín. Ẹ gbà ládùúgbà. Olúwa Ọlọ́run alààyè, Olúwa rántí láti ṣílẹ̀kùn rẹ̀ fún mi, fún àwọn èèyàn yìí, fún ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa rántí láti dá wọn lóhùn níbi àyè ńlá yẹn ni o, níbi àṣeyọrí yẹn ni kọ́lọ́run kó dá yín lóhùn. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa rántí láti dá àwọn èèyàn rẹ lóhùn. Olúwa rántí láti gbé orí wọn sókè. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Kó rí bẹ́ẹ̀ fún yín. Kó rí bẹ́ẹ̀ fún ayé yín. Kó rí bẹ́ẹ̀ fún yín. Màtórí ẹ̀mẹ́kàlẹ́bà lè prondo sẹ́ńkẹ́ makola bakandele bo santia bakora bakindele bo suntulebo makola makutele bagaba. Mo ní k'Olúwa kó dá yín lóhùn on that, over that request. Let God answer you over that request. Kí Ọlọ́run kó gbọ́, kí Ọlọ́run kó gbọ́, kí Ọlọ́run kó gbọ́, kí Ọlọ́run kó gbà, kí ẹni máa Ísírẹ́lì kó dáhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Let your sacrifice be accepted, be acceptable before the Lord. Kí ìrúbọ rẹ kó ṣe ìtẹ́wọ́gbà. Ìrúbọ rẹ níwájú Olúwa ṣe ìtẹ́wọ́gbà. Ó ra àánú gbà. Ìrúbọ rẹ níwájú Olúwa ó ṣe ìtẹ́wọ́gbà. Ó sì ra àánú gbà. Your sacrifice before the Lord, the Lord heaven accept it and you will receive mercy. Ẹbọ rẹ níwájú Olúwa ṣe ìtẹ́wọ́gbà. Ó sì bá àánú pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Lift your voice, say, "Daddy, do this quickly." Ní kankan, Olúwa dá mi lóhùn lórí eléyìí, jẹ́ rí ìyanu yìí. Olúwa dá mi lóhùn lórí eléyìí, jẹ́ rí ìyanu yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ rí ìyanu yìí. Olúwa dá mi lóhùn lórí eléyìí, jẹ́ rí ìyanu yìí. Olúwa dá mi lóhùn lórí eléyìí, jẹ́ rí ọwọ́ agbára yìí. Olúwa dá mi lóhùn lórí eléyìí. Ilẹ̀kùn kó ṣí. Ẹ pe orúkọ Jésù. Kí ilẹ̀kùn ògo yẹn kó ṣí, kò gbúdọ̀ tì mọ́. Ilẹ̀kùn àánú yẹn kó ṣí, kò gbúdọ̀ tì mọ́. Lórí ẹ̀bẹ̀ yìí, k'Olúwa kó gbọ́. Let God answer speedily. Let God hear the voice of your cry. Olúwa kó rúra ẹ̀ sókè lórí ẹ̀bẹ̀ yẹn. Let Jehovah God do it. In Jesus' name, our Lord, we pray. The Bible told us in that Psalm 33 verse 19. Bí sọ pé ó ní to deliver them their soul from death and to keep them alive in famine.
Mo ní Olúwa kó gbà yín lọ́wọ́ ikú, kó sì gbà yín lọ́wọ́ ìyàn. Kí Olúwa kó gbà yín lọ́wọ́ ikú. Kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó sì gbà yín ní ọwọ́ ìyàn. He said, "Behold, the eyes of the Lord is upon them." Ó ní ojú Olúwa wà lára wọn that fear him, àwọn tó bẹ̀rù ẹ̀. That means those that fear the Lord, what's the fear? That you count the word of God worthy. Ó gba ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó ka ọ̀rọ̀ Ọlọ́run sí. That fear him upon them, hallelujah. That fear him, the eyes of the Lord is upon them. That fear him, their hope in his mercy. Tí ìrètí wọn wà nínú àánú rẹ̀. 19. To deliver their soul, láti gbà wọ́n from death, and to keep them alive in famine. Láti gbà wọ́n lọ́wọ́ ikú àti láti gbà wọ́n lọ́wọ́ ìyàn. Now lift your voice and get that oil. Olúwa gbà mí lọ́wọ́ ikú. Olúwa gbà mí lọ́wọ́ ìyàn. That means famine. Famine of blessing. Famine of fruitfulness. Famine of great things. Ó ní Olúwa, ojú Olúwa wà lára wọn. The eyes of the Lord is upon them. Láti gbà wọ́n lọ́wọ́ ikú. Èyí láti gbà wọ́n lọ́wọ́ ìyàn. As I anoint myself with this oil, Olúwa wàá gbà mí lọ́wọ́ ikú. Wàá sì gbà mí lọ́wọ́ ìyàn. Ah, ìyàn ìṣeré. Ẹlòmíì kò rí nǹkan rere tí ó ti for long time ní ìyàn rere mú. The famine of great things, famine of good things, famine of progress. Kò ní progress jìn látijọ́ yẹn. Ẹ pe orúkọ Jésù. He said the eyes is upon them. Ó gbà wọ́n lọ́wọ́ ikú. Ó sì gbà wọ́n lọ́wọ́ ìyàn. Ìyàn àṣeyọrí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Let God deliver you. Mato katayaba. Lekoto lemeglebo. Masukoto lebegaba. Lekentelebo kapilagaba. Lesonto lebeketelebo. Makapilendekaba. Ikaperu sonto lebegabo. Ekadelebo koshandilebo. Leprendo sekelebo. La plendekelebo. Let God deliver you from the famine. Kí Olúwa kó gbà ọ́. Kí Olúwa kó gbà yín. In Jesus' name we pray. As of today, progress enter into your life. Ìtẹ̀síwájú wọnú ayé yín lọ. Ṣàmín dáadáa. As of this moment, progress enter into your life. Ìtẹ̀síwájú ó wọnú ayé rẹ lọ. As of this moment, I decree by the power of God, let that word come to you. Kí ọ̀rọ̀ rẹ kó wá bọ̀, ó sì wọnú ayé rẹ lọ and enter into your life. And abide with you. Láti bá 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 wí, let progress enter into your life. Ìyàn rere, ìyàn àti ṣe is come out of your life. Ìyàn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ìyàn rere mu. Tàbí ohun rere ti jìnnà àtijọ́ kò sí ẹ̀kọ́ rere mọ́. Today, that power, ìkàpá of that famine of great things over your life in Jesus' name. Famine of great things is over. Ìyàn rere jẹ́ ó parí lónìí. Ogun yẹn ṣẹ́nu ayé rẹ̀. The battle is over. Ọ̀rọ̀ tí mo sọ ẹ̀kọ́ tó wá. Let that word enter into you. Progress of great things. Láti sísè lọ. Àṣeyọrí fún rere. Kó ọ̀rọ̀ yìí mo pa ní àṣẹ ni. Let it enter into your life from your head to toe. Let that grace touch you. Látòrí rẹ dé àtẹlẹsẹ̀ rẹ. Oore ọ̀fẹ́ yẹn kó bà yọ. Ẹ̀mí yẹn kó gbé ọ wọ̀. Yíká bàgàdàbà. Lóńdélé kò pélé gàbó. Sọ́ńtòlé makapira. Begin to move forward and do great things. That shall be your portion in Jesus' name. We pray. Anoint yourself with that oil. Mo gbà mí ọ̀tún. I receive progress. No more delay, no more deny in my life. Mo gbà mí yè ní orúkọ Jésù. Ojú ò ní tì mí, ayé ò ní yọ̀ ọ́. Ìkàbalẹ̀ pàṣẹ bakundo lebekata medose ketele. That shall be your portion in Jesus' name. Our Lord, that oil is covered. Anytime you apply it, may you experience miracle. Kí ìyanu kó ṣẹlẹ̀ in Jesus' name. We prepare the picture of your children and the work of your hand. Say, "Lord, I commit my children and the work of my hand into your care." Olúwa, mo mú iṣẹ́ ọwọ́ mi àtayé àwọn ọmọ mi tọ̀ wá. Iṣẹ́ ọwọ́ yẹn náà lèèyàn fi ń jẹ́ bàbá. Ìgbà tí ọmọ bá gba nǹkan tó dáa, bẹ́ẹ̀ ni, tí wọ́n bá mú nǹkan tó ṣe kẹ́kẹ́kẹ́.
Tọmọ bá ṣe nǹkan tó dáa, iṣẹ́ ọwọ́ yẹn náà lè fi ń mọ̀yàn. Ẹ kú orúkọ Jésù lónìí, iṣẹ́ ọwọ́ mi gba àtúnṣe. Lónìí, iṣẹ́ ọwọ́ mi gba àtúnṣe. Lónìí, iṣẹ́ ọwọ́ mi kó ráàánú gbà. Lónìí, iṣẹ́ ọwọ́ mi kó láṣeyọrí. Ẹ pé orúkọ Jésù. Iṣẹ́ ọwọ́ rẹ lónìí kó ní àṣeyọrí. Lónìí, iṣẹ́ ọwọ́ rẹ kó gba àtúnṣe. Lónìí, iṣẹ́ ọwọ́ rẹ kó ní àṣeyọrí. Lónìí, ayé ọmọ rẹ kó gba àtúnṣe. Gbogbo ẹjẹ́ ọmọ yẹn ń ṣàìsàn, lórúkọ Jésù, ọmọ náà kó gba ìwòsàn. Ṣàmì dáadáa. Gbogbo ọmọ tí ń ṣàìsàn, every child that is sick, ìkàbà ló tẹ̀kẹ́lì màsíkù pẹ́ẹ́rì kò ọmọ náà kó gba ìwòsàn. Be healed, be healed. Ọmọ náà kó gba ìwòsàn. Ọmọ yẹn kó gba ìwòsàn lórúkọ gbogbo ìmọ̀ ìpẹ́ pé nǹkan tàn kan sí yàn lára, pé nǹkan tàn kan sí yàn ní ara, like a, ó fẹ́ dàbí like a flash. It's not a flashlight. Ó fẹ́ dàbí red ni, red, pé wọ́n tàn kan sí yàn ní ara, pé wọ́n tàn kan sí yàn lára. Lórúkọ Jésù, ọmọ yẹn kó gba ìwòsàn lórúkọ ọfà òkùnkùn jáde in the name of Jesus. Gbogbo ọmọ, gbogbo, all our children covered by the blood. Gbogbo ọmọ, ẹ̀jẹ̀ Jésù kó yí wọn ká. Àwọn ọmọ yìí, ẹ gba agbára. Àwọn ọmọ yẹn gba ìmísí. Ẹ̀yin ọmọ yẹn, ṣe rere. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ yẹn, lọ ṣe rere. Gbogbo tó ń fi àtúnṣe nínú ayé yín lónìí, nínú ayé àwọn ọmọ yìí, ẹ bẹ̀ sí ṣe. Ìwọ tó tí ì bímọ, ìwọ tó ń wọ́kọ, ìkàbà tó lè tọ́nà kó fún ọ. Ìwọ tó ń gbàdúrà fún ọmọ, lórúkọ kò rí ṣe bí, lórúkọ Jésù, wà á lọ́mọ. Lórúkọ Jésù, wà á bímọ. You will have your own child. Gbogbo ọmọ tọ́lọ́run ti fún wa, agbára Ọlọ́run kó bà lé wọn, ẹ̀mí mímọ́ kó gbé wọn wọ̀. Ẹ̀mí mímọ́, ẹ gbé àwọn ọmọ mi wọ̀. Ẹ̀mí mímọ́, ẹ gbé, let the Holy Spirit fill the life of your children. Ẹ̀mí mímọ́, gbé àwọn ọmọ mi wọ̀. Ẹ̀mí mímọ́ kó gbé àwọn nǹkan kó gbọ́dọ̀ kú ní orúkọ Jésù. Ó yá, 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 gbàdúrà ní orúkọ Jésù. Kankan ò gbọ́dọ̀ sọnù nínú àwọn ọmọ rẹ o. Ní orúkọ Jésù, ò gbọ́dọ̀ ṣọ̀fọ̀ ọmọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Áńgẹ́lì ewé o, jẹ́ mọ́mọ́ mi dàgbà o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà o, kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Óyá, óyá. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà. Jẹ́ kọ́mọ mi dàgbà kó wá ṣiṣẹ́ f'Olúwa o. Óyá, óyá o. Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́mọ mi dàgbà o. Lórúkọ Jésù, ọmọ rẹ kó dàgbà, kó má dàgbà ìyà, kó dàgbà ògo, kó ìmọ́lẹ̀.
Dàgbà. Ó lórúkọ Jésù, gbogbo ẹni tó ní pé kéèyàn ní àbíkú ọmọ, pé kéèyàn ní àbíkú àgbà, lórúkọ Jésù, pé nígbà tó wọn bá dàgbà kéèyàn ní ìbànújẹ́ lórí ẹ̀, lórúkọ Jésù, agbára yẹn kó wọlé. Àmín. Ṣàmẹ́lá gbogbo agbákágbá ète tó ní pé kí ọmọ dàgbà kéèyàn wá banújẹ́ lórí ẹ̀, gbogbo alágbá tó ní wọ́n fọmọ dùn ọ́, gbogbo alágbá tó ní wọ́n fọmọ pọ́n ọ lójú, gbogbo alágbá tó ní wọ́n fọmọ jẹ ọ́ yà ní sẹ́pẹ́ fílẹ̀, ẹ̀sìn rẹ̀ ń bọ̀. Lórúkọ Jésù, agbára náà di asán lónìí. O ò ní sọkún, o ò sì ní mọ bójú ọmọ o. Ọmọ rẹ ò sì ní rìn lọ, ọmọ rẹ ò ní rìn lọ, kò ní sọnù. Ọmọ rẹ àmàrọ ọmọ ẹ mọ́ o láti jọ ìyá rí mọ́ pé that this child, we have not seen this child for a long time. Pé kọ́mọ kọ́mọ kí ẹ má tiẹ̀ mọ̀, kò gbọ́ bó kú, kò mọ̀ kó sọnù, pé ọmọ kan wọ́n ń ṣàárín lọ, kò tiẹ̀ rí mọ́, wọn gbúrò ẹ̀ mọ́, pé wọ́n tiẹ̀ gbúrò ẹ̀ mọ́ pátápátá pátápátá. Lórúkọ Jésù, ìdí yẹn ó dasán lónìí. Ṣàmì dáadáa, àmín. Ète yẹn bàjẹ́. Gbogbo ẹ tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí, iṣẹ́ yín kó gba àtúnṣe, iṣẹ́ yín kó ní ìbùkún. Let your work see blessing. Iṣẹ́ yín kó bẹ̀rẹ̀ sí ní èrè. Ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ló sì rí. Ṣe rere. Let God answer you and do great things. Kó ló wá kó ya omi ẹ sí mọ́, kẹ́ẹ̀jẹ̀ Jésù kó ya omi ẹ sí mọ́, agbára kó wọnú mi lọ. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Hallelujah. Just put in mind that the prayer continue tomorrow by God's grace. And tomorrow, let me just say, maybe tonight also, I don't know. Let's see. Yeah. Hallelujah. Midnight. Because today is Thursday and tomorrow Friday. Let's see by midnight, right? I don't know. But I know the prayer continues tomorrow. Let's just use the word tomorrow. Okay. So if you, the Lord will go do great things in your life in Jesus' name. Ìyanu ṣẹlẹ̀ orí ọ̀fẹ́ Jésù lọ́wọ́ kó bá yóò ohun tẹ́ bá Ọlọ́run sọ kó rí bẹ́ẹ̀ o. Àní gbà lásán. Àdúrà kó mú ìyanu jáde wá. Ká sì lẹ́nu ọpẹ́. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you.